Ẹ mọ̀ pé àwọn ọmọ tó lọ ètí padà dé, ìdájọ́ ń bọ̀, ṣùgbọ́n àwọn ọmọ yóò jáde ní Olúwa wí. Àwọn ọmọ yóò jáde ní Olúwa wí.
Àmín. Àmín.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá jáde, kakú makota rí abasatata, ilẹ̀ máa dàrú, orílẹ̀-èdè máa mì, àwọn ọ̀ká ṣẹ̀sín ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Àmín.
Máa ń ta kábàràbàbàbàbà kàṣàǹdàràbàbà. Mo dẹ̀ rí tí wòlíì kan fi dà lélẹ̀ mọ̀rẹ́lẹ́bọ̀ ṣáìlà kàṣàṣàṣà. Olúwa ní ó parí iṣẹ́ rẹ̀ ni o. Ah, ẹ jọ̀ọ́, Governor Ṣèyí Mákindé, ẹ bá wa múra sétò ààbò àmì gbogbo side Ẹgbẹ́dá, Àjíà, Ẹgbẹ́dá. Mo tẹnu mọ́ Ẹgbẹ́dá, Ẹgbẹ́dá lọ́nà Olúwo. Ẹ jọ̀ọ́, wọn ò gbúdọ̀ wọ̀lú o. Ó nílò, a nílò ààbò, a nílò ààbò. Ohun tó Olúwa fi hàn nìyẹn o. Mo dẹ̀ tún kí Governor Adeleke, mo kí wọn kú oríire lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n Christian má ti wá sí mi bọ̀bá gẹ́lì rẹ̀ ti ń wí láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ rí bàbá tẹ̀ ń wò yìí, bàbá tẹ̀ ń wò yìí, òkú ni wọ́n o. Ọ̀n bẹ́ẹ̀ ṣe wà yìí, daddy, ẹ má bẹ̀rù o. Ìdágbére lẹ wá ṣe fún wa ń bì. Ẹ jọ ta lẹjọ wá sà? Ẹ wò ó, ìdágbére náà wá ṣe o. Bàbá eléyìí ti kú o. Kí lẹ sọ? Ó lé accident, wọ́n lé accident lórí ọ̀kadà ní last week. Àtàwọn àtọmọ yín wọ́n jọ last then. Ṣé rí bẹ́ẹ̀ ṣe jòkó? Bàbá ẹ mọ̀ wùlẹ̀ dìde. Ṣé rí bẹ́ẹ̀? Àǹtí, dìde kó mẹ́ mọ bọ̀ bí ó yẹ fún àǹtí lága ọkọ̀ gbé àga yẹn kó lọ jókòó bómi. Ìwọ jókòó ń tiẹ̀, distance yẹn wà òkè, jókòó mọ́sà lọ, kò séwu. Ó ní reason. Ilẹ̀pa òkú ti ń rùn lára bàbá yìí, kò dẹ̀ lè mí mọ ẹ́. Kí lẹ sọ? Ọmọ tọ́jọ́ lásìlẹ̀tì yẹn dà? Bàbá, bàbá, ṣe rí ikú yín? Màá béèrè question kan lọ́wọ́ yín. Ẹ ah, Ọlọ́run dáríjì mi o. Bàbá, kí lẹ wá ṣe láyé gan? Ayé ogun lẹ wà. Olúwa sí mi lójú, mo wo ìgbógbó ayé tẹ lò, wọ́n ẹ̀ jádùn rí láyé. Ogun lẹ fọjú ayé yín jà. Àwọn ọmọ tẹ tún bí náà, ọmọ tó wú, ọmọ tó rógolo, àwọn ọmọ bíi dìdìrìn, àwọn ọmọ bíi tó àwọn mi ò mọ̀ yín rí o, bọ̀tún Olúwa eléyìí dìdìrìn ẹ́.
Láti 5 years wọ́n ti yá ní wèrè.
Eléyìí ti yá wèrè láti how many years?
Ti ń gbé káàkiri láti 5 years.
Láti 5 years lẹ́yìn ti yá wèrè. Sẹ́ẹ̀ ti gbọ́ báyẹn? Ẹ náwó sókè tó bá ìsàmì, ayé ò ní bá tiẹ̀ jẹ́. Sọ pé Olúwa, má jẹ́ wáyé asán. Má jẹ́ wáyé òfo. Ẹ má bà ayé ọmọ mi jẹ́. Ẹ má sọ ìrìn àjò mi dasán. Jésù Olúwa wa. Bàbá yìí kan wà jagun láyé ni, ó kàn jagun ṣòro ni. Ní ìsìn báyìí, gbogbo ìdààmú tó lò náà, time ti tó báyìí, wọ́n tún ti fẹ́ pa àwọn náà báyìí. Ẹ̀yin méjì, ẹ máa lọ wájú, ẹ jẹ́ n wo bóyá Olúwa lè ra bàbá yìí padà.
Ǹjẹ́ ẹ̀yin ti ṣalábàápàdé fídíò yìí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí? Bẹ́yìn ò báyìí tí ṣalábàápàdé ẹ̀, mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá padà ni sórí ètò yìí kí n lè béèrè àwọn ìbéèrè kan tó ń tapá tasẹ̀ nù mi lọ́wọ́ Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Prophet Tèmítọ́pẹ́ Solomon, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín, iléeṣẹ́ yín kó máa lọ wájú. Mo kí gbogbo àwọn tó ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ohun rere tí ọkàn wọn fẹ́ yẹn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àmín.
Mo sì wí lórúkọ Olúwa, wọn ò ní pàdánù ọmọ. Ohun rere kankan wọn ò ní pàdánù ẹ̀ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹni tí ó bá dẹ̀ ti pàdánù nǹkan, mo pàṣẹ, Ọlọ́run kó ṣe ìdápadà. Bá dẹ̀ jẹ́ bí olólùfẹ́ kan ni, Ọlọ́run kó tu ìdílé náà nínú. Ọlọ́run ò sì ní fi àyè gba ibi mọ́ ní orúkọ Jésù Kristi.
Àmín. Tó ẹ ṣeun. Fídíò tí àwọn èèyàn wò tán yìí, mo ti sọ̀rọ̀ ráńpẹ́ kan lórí ẹ̀ láìpẹ́ yìí, lórí àwọn ètò kan tó wáyé níbi tí pásítọ̀ àbí prọfẹ̀tì yìí tí wọ́n pera wọn ní prọfẹ̀tì tí ń sọ ọ̀rọ̀ yẹn kò bára dé rárá sí ẹni tó bá ń sọ sí, torí bàbá yẹn wọ́n ń sọ pé bàbá yẹn òkú rèé o, ẹ dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn, ìwọ dìde ń tiẹ̀, ẹ bàbá ẹ má bẹ̀rù, àmọ́ ẹ ti fẹ́ kú. Àà, oníkéèyàn má bẹ̀rù, o sì ló tún ti fẹ́ kú. Ẹ wá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nǹkan látàrí pé ẹ̀ ń sọ pé ẹ ríran. Sà, mọ̀ pé fídíò yẹn yìí náà ti rí báyìí, kí ni ó wá sí yín lọ́kàn nígbà tẹ́ ẹ rí sà?
Àkọ́kọ́ ni wípé àwọn èèyàn wa lọ́pọ̀ ìgbà, Kìrìsìtẹ́nì tòní ò dá yàtọ̀ mọ̀ nínú ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀mí míì. Ẹ̀mí mímọ́ nìkan kọ́ ló máa ń fúnyàn ní information. Àwọn ẹ̀sìn àbáláyé, ká kí n lò bẹ́ẹ̀ yẹn, wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n mọ̀ kó tó di pé àwọn bàbá wa gba Kristi gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà wọn. Ó ní àwọn nǹkan kan tí wọ́n ń tọ̀ lọ máa ń fún wọn ní information. For example, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bíyàn, wọ́n á ní wọ́n lọ wo àkọsẹ̀jayé ẹ̀. Lọ́pọ̀ ìgbà, àwọn nǹkan tó lọ wò yẹn kò sí rọ́ńbẹ̀ ní ọ̀nà yàtọ̀ nínú ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀mí míì láti fi rí nǹkan àbí láti fi mọ nǹkan àbí láti fi béèrè nǹkan. Ìyẹn lápá abẹ. Bọ̀gbà tí mo rí fídíò yẹn, àwọn tó bà mí nínú jẹ́ ń bẹ̀ pọ̀. Lákọ̀ọ́kọ́ ná, àwọn tó súnmọ́ bàbá yẹn, bàbá yẹn gan fúnra rẹ̀, àwọn ọmọ bàbá yẹn, àwọn tó kù gan tí wọ́n jókòó, tí èèyàn bá jẹ́ni tó wà, àwọn tó jókòó yẹn náà, mi ní sọ pé wọn ò jẹ́ni tó ń ronú o, ṣùgbọ́n tó bá jẹ́ àwọn tó kù tó jókòó sínú congregation yẹn, téèyàn bá tó bá ro àwọn nǹkan kan jinlẹ̀ lẹ́yìn ìpàdé yẹn, ó ṣeé ṣe kán má lọ bẹ̀ mọ́. Ọ̀nà méjì ló lè fà á. Àkọ́kọ́, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ nǹkan, iṣẹ́ wòlíì gba tírénì, iṣẹ́ wòlíì gba ìdánilẹ́kọ̀ọ́. Ṣé wà pẹ̀lú mi sà?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wòlíì wọ́n ń ṣe, ẹ̀mí mímọ́ gbúdọ̀ ti sì ẹ́ dé pọ́ìntì kan. Ó ní àwọn nǹkan kan pé bó o rí gan, o gbúdọ̀ ní bó ṣe máa gbé e kalẹ̀. Tẹ bá dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ti mọ̀ wípé gbà míì wà, mi ò sọ̀rọ̀ lórí ẹni yìí pàṣẹ, but gbà míì wà ibi tẹ́ ti judge, àwọn èèyàn ló máa judge pé bóyá ẹ̀mí míì ni àbí ẹ̀mí Ọlọ́run ni, but èmi á kàn ṣàlàyé ohun tí mo fẹ́ ṣàlàyé. Àwọn gbà míì wà ibi téèyàn ó ti mọ̀ pé bóyá ẹ̀mí míì tó yàtọ̀ sí ẹ̀mí mímọ́ ni wípé ẹ̀mí mímọ́, kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́, kí ni gift, kí ni ẹ̀bùn ẹ̀mí yìí ń ṣe? And prophecy is to comfort, to edify and to exhort. Ó ní Paul wí nínú ìwé Kọ̀ríńtì. Prophecy, àsọtẹ́lẹ̀, ó wà fún ìtùnú, ó wà fún ìmúlọ́kànlé. Now, Tí prophecy ò bá ti ṣiṣẹ́ mẹ́ta ẹ̀, tí ò edify, tí ò comfort, tí ò exhort, ó ti kúrò ní àsọtẹ́lẹ̀. Ó túmọ̀ sí wípé ó ti kúrò wípé ẹ̀mí mímọ́ wà ní ojú iṣẹ́. Now, tí prophecy bá ti di wípé a fẹ́ fi hàn pé mò ń ríran, ah, ó ti kúrò ní prophecy. Àmọ́ mọ̀ páwọn kan ti máa pè yín nípa mi. Àmọye testimony tí mò ń gbà. Ẹlòmíì kan máa pè mí, gbólóhùn tí bá ti fi gbàdúrà fún. Ẹlòmíì àní tí bá bí wọ́n pé ṣe ní ohun tẹ́ ẹ fẹ́ sọ, wá ní ohun tẹ́ ẹ ti fi gbàdúrà àti sọ ohun tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ n lọ ṣe ohun tí mo ní, ohun tẹ́ ẹ ní kí n ṣe. Mo mọ̀ pé àwọn kan ti pè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé màá kàn sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á dẹ̀rí bẹ́ẹ̀. Kò ń ṣẹ́rí a wà láyé tó yẹ wípé àwọn èèyàn fẹ́ mọ̀ pé wòlíì gbóná, wòlíì ṣe kinní kan. Ìdí nìyẹn táwọn èèyàn fi ń fọ̀ sí páńpẹ́. For example, okay, ìgbà míì wà máa pray fẹ́ lómi, tí n bá pray fún, tí n bá sọ, okay, ohun tí mo gbà mí sí ẹ̀ ni mo fi pray fún ẹ yẹn o, mo lè má ì tí ìjà náà sí nǹkan tó ń ṣe ẹ́, ṣó o fẹ́ discuss pẹ̀lú mi? Tó bá feel comfortable, á discuss. But a wà láyé tó yẹ wípé àwọn èèyàn ti wọ́n ti sọ wo, wọ́n ti gbé wòlíì pé wòlíì gbúdọ̀ mọ everything. Ilé babaláwo kọ́, àwòṣẹ́ ẹ̀mí mímọ́ ló wà lójú iṣẹ́. Ó kàn dàbí oníwàásù ni. Àwọn tó kọ́ èmi, wọ́n máa sọ fún wa wípé tó bá tó gẹ́gẹ́ bí wòlíì, tó bá bọ́ sórí pẹpẹ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tí Ọlọ́run bá tí ẹ̀mí wòlíì inú ẹ̀ tó bá dìde, yóò sọ̀rọ̀ fáwọn èèyàn. So tí kò bá dẹ̀ ti ṣiṣẹ́, tí ò sọ nǹkan kan pé bóyá orí ìránṣẹ́lẹ̀, orí ìránṣẹ́lẹ̀, wàásù ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ yẹn gan ti tó àsọtẹ́lẹ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn àlàyé tó jẹ́ wípé ojú àwọn èèyàn dúdú, kò dẹ́ ṣe pé ó dúdú nìkan, àwọn èèyàn fẹ́ kí ojú wọn kó dúdú ni. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ rí wípé ibi tí kinní yẹn tẹ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ni wípé ẹ wọ́n gbúdọ̀ wo conscience tí wòlíì gbúdọ̀ wo kí ló fẹ́ mú jáde nígbà téèyàn ń sọ àsọtẹ́lẹ̀. Tí ẹ bá wá sí program wa, tá a wá gbé kámẹ́rà, ẹ mo rí nǹkan báyìí, mo rí, kí la fẹ́ mú jáde? Ṣé ògo fún Ọlọ́run ni, àbí pé ẹ fẹ́ gbé mi ga wípé mo ríran, mo rí kinní kan, mo rí bàbá nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Àtúbọ̀tán ẹ̀, kí ló fẹ́ mú jáde? Ṣé ògo fún Kristi ni àbí fún ògo ara wa? Àwọn ẹ̀bùn wọ̀nyí dẹ̀ ní ó wà fún ògo Ọlọ́run, kò ṣe fún ògo ara wa. So tẹ̀rí tí motive yẹn bá ti wrong gẹ́gẹ́ bí wòlíì, kò sígbà tí àwọn ẹ̀mí mi ò ní ṣiṣẹ́. Òrálà kasa yìí labore kalima santa la baba baba yanda. A wà ní ayé tó yẹ pé tá a bá kó 100% wòlíì jọ, 99.9 kò ń ṣe ẹ̀mí mímọ́ ló wà lẹ́nu iṣẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ máa pe wòlíì míì sí ìsọjí, ẹ máa pe wòlíì míì sí program, kò ní lè wàásù. Tó bá bọ́ sórí pẹpẹ, ìran láfẹ́ máa rí. Tí ìran ò bá, tí ò bá wá rí ìran kọ́, ẹ rí wípé a sọ tara ẹ̀. Ìdí nìyẹn tó fi dẹ̀ jẹ́ wípé ẹlòmíì, there is what we oh, kí n sọ Yorùbá, ó ní nǹkan kan tí wọ́n ń pè ní third eyes, ojú kẹta.
Ojú kẹta.
Ó ní àwọn iṣẹ́ kan tí wọ́n máa tán lè fi, tí wọ́n lè fi ajá, wọ́n lè fi ṣiṣẹ́, wọ́n lè fi ejò gan ṣiṣẹ́. Tó yẹ wípé wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tó bá rí ìran yẹn tán, ìwọ gan ẹrù á bà ẹ́ bọ́. Gbogbo ẹ̀ kò sí fún ìgbàlà. Wòlíì máa ń rí ìran for redemption. Mo gbọ́ nǹkan kan, fún ìràpadà ni wòlíì máa ń ríran fún. So ìran tí wọ́n bá rí sí ẹ tí ò sí ìràpadà ń bẹ, kò ń ṣe láti ọ̀dọ̀ Olúwa. Mo rí káwọn wò bóyá Ọlọ́run sì lè gba ilé kí ọní tọ́lọ́run ò bá ní gbà kò ní fi hàn rárá. Ṣáàrẹ ẹni tó máa wá sí program tó dẹ̀ máa kú lọ́jọ́ kejì ni, tí wòlíì adé mínísà sáwọn èèyàn tí kò dẹ̀ ní gbé ọ̀rọ̀ ẹ̀ jáde. So kí ni point nígbà tí ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ tó sọ wípé bàbá yìí o, ikú ń lé kiri? Ṣé Ọlọ́run kò sọ pé tó ikú yẹn ló máa pa? Point tí ẹ̀mí mímọ́ fẹ́ ṣe ń bẹ̀. So bó ṣe rí nìyẹn.
Ó dé àsìkò kan nígbà tí wọ́n fẹ́ níbi ọwọ́ ìparí fídíò yẹn, wọ́n wá sọ̀rọ̀ kan, ìyẹn ẹni tó pe rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run yẹn ni o.
Àwọn á ní ẹ máa bọ̀ ná, bóyá mo lè rí nǹkan tí mo lè ṣe sí i, bóyá ẹ̀mí mímọ́ lè rí nǹkan tó lè ṣe sí i, àbí wọ́n ṣàlò gbólóhùn bẹ́ẹ̀ yẹn wípé bóyá àwọn lè rí nǹkan táwọn lè ṣe sí ọ̀rọ̀ bàbá yẹn. Sà, gbólóhùn yẹn, sẹ́mi mímọ́ tàbí àárín yẹn ò yé èèyàn, kí lè ṣe ní nǹkan tẹ́ lè sọ lórí àárín yẹn níbi ìparí fídíò yẹn ni o.
Mo ti ṣàlàyé wípé, yes sir, mo ti ṣàlàyé nǹkan kan wípé Ọlọ́run máa ń, God reveal to redeem. Ọlọ́run máa ń fi nǹkan kan hàn láti rà padà ní. Nígbà tí mo bá wá lé yín tí mo ní mo rí àìsàn, at the end of the day tí mo wá ní kò sí nǹkan tá a máa ṣe sí, kí ló mú wá bá yín gbà yẹn? Kò mú nǹkan kan wá. So point tó wà ń bẹ̀ ni wípé ṣé kí ni motive wọn tó fi ríran, kí ni agbára tí wọ́n fi ríran? So but a wà láyé tó yẹ pé gbogbo èèyàn ló fẹ́ ìran wòlíì. Ìgbà tá a bá dẹ̀ ti fẹ́ ìran wòlíì tí àdẹ̀dá yàtọ̀ mọ̀ nínú ẹ̀mí mímọ́ àti àwọn odi ẹ̀mí, kò sígbà tí irú àwọn nǹkan kan báyìí báyìí yóò ní máa ṣẹlẹ̀. A dẹ̀ wà láyé tí wòlíì náà fẹ́ prove wípé gbogbo nǹkan lòun mọ̀. So èyí tí ẹ̀mí mímọ́ gan ò fi hàn á lòun mọ̀. So kò sígbà tí irú nǹkan báyìí ò ní jẹ jáde. But point tó wà ń bẹ̀ náà ni wípé káwọn èèyàn kan dá Ọlọ́run mọ̀, kán mọ nǹkan tí wọ́n ṣe. The dúró mi sọ pé ìránṣẹ́ Ọlọ́run yìí pé wòlíì èké ni wọ́n, but káwọn èèyàn judge ẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, kán judge èmi náà nípa ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ judge wòlíì, a gbọ́dọ̀ yẹ wòlíì wò nípa ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Kí ni ohun tó wà lọ́wọ́ ẹ̀? Báwo ló ṣe ń ṣe? Bó ṣe jẹ́ nìyẹn. Kò ń ṣe nípa pé ìran rírí nìkan. Wọ́n ti ń rí ìran kí Kristi ká tó fàyè wa fún Kristi. Àwọn bàbá mi kan, kí dádì mi tó fàyè wọn fún Kristi, wọ́n ti káàkiri dáadáa dáadáa dáadáa, wọ́n dẹ̀ rí àwọn nǹkan kan fún wọn. Kí ni wọ́n fi rí? So pé bóyá èèyàn sá káàkiri fún ìríran yẹn, it's not, yóò ń ṣe kínní. Ẹni tí ò bá lóye kò kàn lóye náà ni. Ẹlòmíì dẹ̀ wà tí kò fẹ́ lóye. Kí Ọlọ́run kó gbà àwọn èèyàn nínú òkùnkùn bírímù tí wọ́n wà.
Àmín. Ó dà, àsìkò tá a wà yìí, àsọtẹ́lẹ̀.
Olúwa dẹ̀ sọ kankan fún mi wípé gbogbo ṣe wà pẹ̀lú mi sà.
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín, ẹ tẹ̀síwájú.
Olúwa sọ kankan fún mi pé gbogbo ohun tá à ń rí yìí yóò máa pọ̀ sí ni o, nítorí wípé ìṣẹ̀lẹ̀ òpin ayé tí a kò lè dá dúró ni. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n tí o bá mọ òtítọ́, Bíbélì wípé Proverbs ó ní, "Buy the truth and sell it not." Ra òtítọ́, má ṣe tà á. Ìwé Òwe ló sọ bẹ́ẹ̀. Ra òtítọ́, má ṣe tà á. Ìwọ tó bá ti ra òtítọ́, má tà á. Dúró tiri nínú òtítọ́ náà. Láraba kasa yí dáraba kashanda. Torí òtítọ́ ló máa mú ìràpadà wá. Èké ò lè mú ìràpadà wá. Òkùnkùn ò lè mú ìràpadà wá. Òtítọ́ nìkan ló lè mú ìràpadà wá. Lóòótọ́, àwọn bíi irú àwọn wòlíì oríṣiríṣi tó máa dìde yẹn, wọ́n máa lórúkọ, wọ́n máa pull crowd o, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó níbì kan tí wọ́n pín sí. Ṣùgbọ́n ìwọ rí wípé o wá òtítọ́ rí, kó o dẹ̀ dì í mú ṣinṣin. And then Olúwa fi nǹkan magadi kasaliba ratana kasaida bakusha tatatata. Mo rí nǹkan bíi flood, omíyalé tó lágbára, tó ní agbára. Ìyẹn bẹ́ẹ̀, omíyalé.
Ẹ tẹ̀síwájú.
Yes sir, mo rí omíyalé tó lágbára, ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Ọ̀yọ́ State, Ìbàdàn, ó ṣeni láàánú. Ká múra sádùúrà wípé wọ́n á ṣàmà gbọ́ nìbàdàn, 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 nìbàdàn nínú pépà lójoojúmọ́ báyìí, lóṣooṣù báyìí, pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nìbàdàn. Kò dẹ́ ṣe àwọn nǹkan gidi o. A nílò àdúrà. Olúwa fi ìran méjì kan hàn léraléra tó sọ̀rọ̀ nípa bandits. Ẹ jọ̀ọ́, Governor Ṣèyí Mákindé, ẹ bá wa múra sétò ààbò ní gbogbo side Ẹgbẹ́dá, Àjíà, Ẹgbẹ́dá. Mo tẹnu mọ́ Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá, lọ́nà Olúwo, ẹ jọ̀ọ́, wọn ò gbúdọ̀ wọ̀lú o. Ó nílò, a nílò ààbò, a nílò ààbò. Ohun tó Olúwa fi hàn nìyẹn o, because àwọn ìṣẹ̀lẹ̀ kan mo kàn sáà rí tí ẹ pé jọ náà tún gbé mi jáde, náà tún gbé mi jáde bí ọ̀sẹ̀ 2 léra wọn léra wọn, and all these events are not pleasant events. Kò ń ṣe àwọn nǹkan tí tó ralúlì bàkàṣàyàndà hékèrè bàzàhírà, kò ń ṣe àwọn nǹkan tó pani lẹ́rìn, kò ń ṣe àwọn nǹkan tó pani lẹ́rìn rárá. And then mo dẹ̀ mo rí làkàṣàkà táàdì marata saya, mo rí àwọn olóṣèlú kan tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé pamọ́ fúnra rẹ̀. Ọlọ́run Olúwa sọ fún mi pé òun máa gbé àwọn kan pamọ́ fúnra ara òun kó tó di 2027. And then Olúwa sàvẹ́ libreketili gazazazayanda, gbogbo àwọn tó nírètí pé Peter Obi ni Messiah, kíní kan ni Messiah, kò, Messiah ò sí níbí kankan, Messiah ò sí níbí kankan lọ́wọ́ tá a wà yìí, ju wípé ká súnmọ́ Ọlọ́run, ká kí àwọn ènìyàn kan dìde fún ìgbàlà ara wọn, kí gbogbo àwọn tó wà lókè tẹnu wọn dókè, kí wọ́n dìde láti jà fún àwọn èèyàn wọn. Wọ́n ló lè rò pé àwọn save. Bí Múdíkàì ṣe sọ, tó tẹ bá study ìwé Ẹ́sítérì, bí Múdíkàì ṣe sọ fún Ẹ́sítà nìyẹn pé tí wọ́n bá rò wípé o yọ, má yọ àwọn olóṣèlú yìí wípé ìmí inú wọn kó mọ̀ wípé kó má rò wípé òun save o, torí ìdí tó ṣe wà mẹ́ nítorí àkókò yìí láti ṣe ohun tó tọ́. Bó o bá ṣe ohun tó tọ́, ìran ẹ tó ń bọ̀ máa jẹ̀yà, máa jẹ̀yà ẹ̀. Ìwọ ló rò pé o escape, ṣùgbọ́n àwọn ìran ẹ máa jẹ̀yà ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ máa jẹ̀yà ẹ̀, wọ́n máa jẹ̀yà ẹ̀. Ẹ gbọ́, bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. So ọ̀rọ̀ Olúwa ní kí n sọ, so mò ń sọ fún àwọn olóṣèlú yìí pé bí ọ̀rọ̀ Múdíkàì, bí Múdíkàì ṣe sọ fún Ẹ́sítérì wípé wò ó, tó bá rò wípé ìwọ yọ nínú ewu tí Hámánì gbé kalẹ̀ yìí, ó tanra ẹni o, bóyá nítorí ìdí ló ṣe wà ń bẹ̀. Gbogbo àwọn olóṣèlú ìhélà makuri makasaili atatata, ìmí àsọmọnù lójijì. Bọ́n bá ṣe sọ pé ẹ pẹ̀lẹ́, ọ̀sẹ̀ kejì ẹ̀ wọ́n á tún lọ bọ́ bàtà fọ̀ sẹ́nu ọ̀nà ẹ̀. Nítorí náà, kí wọ́n dìde fún ìgbàlà àwọn tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n dìde. Bí bẹ́ẹ̀ kọ́, ariwo ẹ̀kọ́ àsọ nílé wọn ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àlọ́ máa kàpàkàdí kàpùrí àsàlídà kàbàrà kàtàtàtàtà rẹ́lẹ̀ boko ṣàdà. Ẹ mọ̀ pé àwọn ọmọ tó lo ètí padà dé, ìdájọ́ ń bọ̀, ṣùgbọ́n àwọn ọmọ yóò jáde ní Olúwa wí. Àwọn ọmọ yóò jáde ní Olúwa wí.
Àmín.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá jáde, kakú makota rí àbàsàtàtà, ilẹ̀ máa dàrú, orílẹ̀-èdè máa mì, àwọn ọ̀ká ṣẹ̀sín ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Máa ń ta kábàrà bàbàbàbà kàṣàǹdàrà bàbà. Mo dẹ̀ rí tí wòlíì kan fi dà lélẹ̀ mọ̀rẹ́lẹ́bọ̀ sáìlà kàṣàṣàṣà. Olúwa ní ó parí iṣẹ́ rẹ̀ ni o. Bó ṣe jẹ́ nìyẹn, àgbà wòlíì ni wọ́n. Olúwa magola kasaba loloboko sálá bàbàbàbà mo ora la máa ṣàyàdà. Olúwa ló parí iṣẹ́ rẹ̀ ni, káwọn èèyàn lọ kọ́lẹ̀ líze ayé tàtàtàtàtàtà. Mo dẹ̀ tún kí Governor Adeleke, mo kí wọn kú oríire lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n Christian má ti wá sí mi, bọ̀bá gẹ́lì rẹ̀ ti ń wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n òwe ni mo pa fún wọn yẹn. Oh, rálá bàbá kàsíkà tàtàyàndà bàkàṣàndà. Àlàáfíà.
Èmi gbọ́ròyìn ayọ̀ nínú àsọtẹ́lẹ̀ tẹ́ fi síta yìí wípé àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ yẹn, pé wọ́n máa rí wọn padà, pé wọ́n máa rí ìtúsílẹ̀ padà.
Olúwa sọ bẹ́ẹ̀, wọ́n máa jáde, wọ́n máa jáde lórúkọ Olúwa. Ọlọ́run á mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
Ǹjẹ́ Olúwa fi àsìkò, ǹjẹ́ Olúwa fi àsìkò hàn yín tàbí agbègbè àsìkò tí ó jẹ́?
Ah, ìyẹn ni mi ò mọ̀, ṣùgbọ́n kí gbogbo wa dìde. Ṣùgbọ́n àwọn nǹkan kan sì máa ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí.
Nílùú Ìbàdàn.
Ah, Kí wọ́n múra fún ètò ààbò yìí, kọ́kàn má máa fi nǹkan ti nǹkan, àwọn nǹkan kan ti wọlé, àwọn nǹkan kan ti wọlé. Ee ee ee. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa o. Ó le gan o, ó le gan o, ó le gan o. Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ó dà, ẹ ṣeun. Àwọn tó ń wò wá lọ́wọ́ tá a wà yìí, ẹlòmíín náà fẹ́ pè yín, ó fẹ́ kẹ́ ẹ gbàdúrà fóun, ó fẹ́ béèrè àmọ̀ràn, counseling, gbogbo ẹ̀ papọ̀. Báwo lẹni ẹ ṣe lè kàn sí yín?
Ok, orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917.
Ẹ ṣeun.
Kí n mo fẹ́ sọ nǹkan kan, Ọlọ́run wà láàyè síbẹ̀ o, lábẹ́ àkóso bó ti wù kó rí, nínú wàhálà, nínú ìdojú mú ọ̀pẹ̀lẹ̀. Ó ní orin kan tí ẹ̀mí mọ́ fi jí mi láàárọ̀ yìí. Orin yẹn ó sọ wípé orin yẹn sápá mi lórí. Ó ṣà orin yẹn, ohun tó ṣà sọ ni wípé kò sí ewu, kò sí wàhálà, kò sí ìdààmú, àlàáfíà ni. Yes, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Bẹ́ẹ̀ ni, kì yóò sí nǹkan nílé olódodo, kì yóò sí wàhálà nílé aṣòótọ́, ṣùgbọ́n ilé ènìyàn búburú, ilé ìkà, Psalm 34, Psalm 35, ibi ò ní dásẹ̀ níbẹ̀ ní àwọn àkókò yìí títí di ọdún yìí ó fi parí. Ẹ gbọ́ dáadáa. Holy marada soli krakala bàbàbà. Ilé aláìṣòtítọ́, ilé ìkà, kì yóò sí ibi ò ní dásẹ̀ níbẹ̀ títí tí ọdún yìí ó fi parí, nítorí wípé Ọlọ́run yóò jà fún àwọn ènìyàn rẹ̀. Isaiah 54 verse 17. When the enemy raised like a flood, the Lord will raise a standard against them. Bẹ́ẹ̀ni, so bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run yóò jà fáwọn èèyàn. Nítorí náà, mo fẹ́ fi Kristi lọ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ó lọ́dọ̀ wòlíì, ó lọ́dọ̀ pásítọ̀ ẹ̀, ó bá ìjákulẹ̀ pàdé. Pásítọ̀ àti wòlíì ló já ẹ kulẹ̀, Ọlọ́run ò já ẹ kulẹ̀, Ọlọ́run ò dẹ̀ lè já ẹnikẹ́ni kulẹ̀. Torí náà, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, di mú ṣinṣin, ó ní ọ̀nà yìí. Gbàgbé pásítọ̀ tó ṣe ẹ̀, gbàgbé wòlíì tó ṣe ẹ̀, ẹlẹ́ran ara ni wá, a lè ṣe àṣìṣe. So but Jésù ni kò dì mú ṣinṣin, ó ní òtítọ́ àti ọ̀nà yìí. Jésù ni Olúwa. God bless you.
Ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ àmọ̀ èrò yín lójú òpó ìfi èrò ẹnìyàn sí tá a mọ̀ sí comment section yẹn. Ẹ jẹ́ àmọ́ ibi láti máa lọ lórí ètò fún ti dédé àsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ má gbàgbé Renix Reshape bákan náà, ẹ má dẹ́ gbàgbé Bàbá Bíjì Bóyè Gbèrò, orin wọn tí wọ́n fi síta, ẹ lọ wò ó, ẹ lọ gbọ́. Ẹ ṣeun o, ẹ máa wò ó, kẹ́ máa share ẹ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò.
Àṣà fẹ́ gbọ́mọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.